Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, akíwẹ̀ olófẹ̀ẹ́ ta Ọlọ́run káàkiri àgbáyé pátá, pójú tẹ́ fi ń wo ní fọ́, kí tẹ́ fi ń gbọ́ ní di láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Lórí ètò debate tí àwọn èèyàn wa tán bá àwọn àáfàá ṣe, mo tún wá rí àwọn, mo wá lọ sí péjì kan nínú àwọn mùsùlùmí, ètò tí wọ́n ṣe nu debate, àwọn tí wọ́n á lọ gbé, wọ́n á gbé lọ nu péjì wọn. Nítorí wá dùn mí jù ni pé àwọn tó wá sọ̀rọ̀ nu péjì wọn yìí, ogun wa jẹ́ obìnrin, wọ́n jẹ́ obìnrin. Ohun tó fa debate yẹn gẹ́lẹ́ lè táwọn gbé lọ sínú péjì wọn yìí, máa play debate yẹn náà tẹ́ gbọ́n tí wọ́n sọ ń bẹ̀. Ní ìkànnì wọn, wọ́n gbé wá sí àárín àwọn ms bàbá, àwọn alas wife, wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé èèyàn lè fi ọmọ ọdún 6, 7 lọ́kọ? Onírọ́. Ṣé adult ni ọmọ ọdún 6 ni? Ṣé ọmọ ọdún 6, 7, 8 ni? Àbí child, àbí children lápè? Ó bá l'adult ni. Ọ̀rọ̀ yẹn wá láwọn gbé lọ́nu péjì wọn, wọ́n á fẹ́ lọ defend bí ọmọ ọdún 9 bóyá dájọ́, bóyá jẹ́ bí ọmọ ọdún 9 bóyá jẹ́ adult lọ́dọ̀ wọn. Ẹ wo ibi tí ọ̀rọ̀ ti wọ́ wá, ọmọ ọdún 9 ní adult, bọ́ tó ní pé àyànná bí Muhammed ti fi ọmọ ọdún 9, wọ́n á fẹ́ fi èdè adult òyìnbó tẹ́pẹ́ lọ́dọ̀ àwọn òyìnbó, ó ní iye ọmọ ọdún tó ti jẹ́ adult, ó sì á pa ọmọ 9 years l'adult. Òyìnbó àwọn ti létò tiwọn pé láti èjì báyìí o dé èjì báyìí o ní adult o, at least kó tó lè gáàdì sí as adult, ó ti mọ 80 years nínú ètò òyìnbó nìyẹn. But torí pé Mohammed marry ọmọ 9, ó marry ọmọ 6 years, ó bá sùn 9 years, ẹ̀yin wá fẹ́ defend ẹ̀ pé ọmọ 9 years adult ni. Ẹ jẹ́ kọ́kọ́ gbọ́dọ̀, ẹ jẹ́ ibi ètò tí mò ń lọ gan sí ó ti jìn. Ẹ jẹ́ kọ́kọ́ jọ gbọ́ àárín o kẹ́lẹ́ bá àmọ́rú èèyàn táwọn èèyàn jẹ́. Ẹ jẹ́ kọ́kọ́ jọ gbọ́ àárín yẹn kẹ́lẹ́ bá àmọ́rú èèyàn tán jẹ́.
You agree? Yes. So if you're 6-year-old, are you a child or an adult?
6 years old is a child.
It's a child. Okay.
Yeah.
How about 8 years old? Are you a child or an adult?
In some places, 8 years old are not a child again. Eight from 8, 9, they are not a child. They are an adult.
In some
Ṣe é gbọ́? Ó ní 8 and 9, they are an adult. Yìí tí mo fẹ́ gbàgbọ́ láàrin wọn gẹ́gẹ́ ni o. Màá ṣe gbé lọ sí program tí mo fẹ́ tá a fẹ́ ṣe gangan. Ẹ màá gbé lọ sáàrin wọn, àwọn náà wá lọ sí péjì wọn. Ọ̀rọ̀ yìí dé làwọn náà lọ defend o. Ọ̀rọ̀ wípé èèyàn lè fẹ́ ọmọ ọdún 9, èèyàn lè bọ́ ọmọ ọdún 9 sùn, yípa adult ni. Àwọn tó wá ń debate ọ̀rọ̀ yẹn, wọ́n á já àwọn obìnrin. Ah, mo rò pé táǹkúrú ọpọlọ ìsáwọn eléyìí lórí táàfin àwọn eléyìí jó lórí ìlú, ṣé wọn ò ní túlù báyìí? Lóbìnrin tó bímọ obìnrin, ìbá tẹ̀jẹ̀ pé àwọn náà lè fọmọ wọn obìnrin kẹ́ni kó mọ rọ́kòbò ní 9 years. Ẹ kàn ń ba yé, ẹ kàn ń fi ohun ẹnu ba yé àwọn èèyàn jẹ́ níta yìí kò lè ṣe. Ẹ jẹ́ tí ń gbé yín lórí program náà, ẹ já lójú ètò, ẹ kàn mọ rẹ́rìn ni àwọn ẹni bí fàpò sùn.
Naam, ẹ ṣé gan ni ìyálòde. Question kan tí wọ́n máa ń béèrè pé ok, ìgbà tẹ́ ti ṣàlàyé wípé bó ṣe máa ń ṣe ń gbà yẹn nìyẹn, ẹ ti mú ẹ̀rí wá, but prophet, anabi, prophet ni, ṣó yẹ kóun wá lè ṣe irú ẹ̀? Ah, ẹ jọ̀ọ́, alákọ̀ọ́kọ́, number one question tí kẹ́ bá mi bí wọ́n léèrè ni pé ibo ni guideline, ibo náà kọ guideline age téèyàn gbọ́dọ̀ jẹ́ láti fi jẹ́ ìyàwó ànábì sí? Nítorí pé kí ni, tẹ́ ẹ bá wo gbogbo lifestyle àwọn prophet tó ti ṣíwájú, èmi ni Isaac ní o, èmi ni àwọn kí lorúkọ èyí tó fẹ́, kí lorúkọ ẹ̀ yìí, èmi ni.
Ṣe gbọ́? Wọ́n ní ibo ni wọ́n kọ guideline téèyàn fi lè mọ̀? Oníbèrè tí wọ́n kọ́ fẹ́ béèrè nìyẹn, láti mọ age téèyàn gbúdọ̀ jẹ́ láti jẹ́ ìyàwó ànàbì, age téèyàn gbúdọ̀ jẹ́ láti jẹ́ ìyàwó ànàbì. Ànàbì prophet lẹ pé o. Then níta ká sọ wọn ni pé kódà gan gbogbo àwọn Isaac tó fẹ́ mọ́ dárúkọ yìí, wípé wọ́n ti ń wípé àwọn yẹn message wo complete bí message Prophet Muhammad. Gbogbo mistake táwọn yẹn ti ṣe, Muhammad wá jẹ́ last prophet láti correct mistake wọn. So ṣé Muhammad tó jẹ́ last prophet láti correct mistake, sọ̀rọ̀ lẹ́kọ̀ọ́ ṣe mistake wá, níbo ni wọ́n fún wọn ní guideline láti jẹ́ ìyàwó ànàbì? Ok, àwọn ànàbì, àwọn gbúdọ̀ máa fẹ́ ọmọ kéékèèké àbí ẹni tí ì bá sànàbì?
nìkan ni ò gbúdọ̀ fọmọ kéékèèké. Dájúdájú àwọn tí èsì ànábì orí wọn kújú rí ànábì lọ. Àyèbí tó ń lọ kọ́ nìyẹn. Ó tún wá mẹ́nu lọ sọ́dọ̀ àwọn Kìrìsìtẹ́nì. Ẹ jẹ́ n pílẹ̀ síwájú, ẹ má jẹ́ ṣáájú ẹlẹ́dẹ̀ẹ́ pẹ̀ẹ́dẹ́.
Joseph, baba 90 year old. Tẹ́ ẹ bá ní ká wo gbogbo lifestyle àwọn people yìí, ẹ jọ, kí ni age àwọn ìyàwó tiwọn gangan? Ṣáwọn yìí ò kí ń ṣe prophet ni? As a matter of fact, ọ̀rọ̀ yóò dùn lẹ́nu àwọn Christian nítorí pé Yahweh tó jí Ọlọ́run ọba wọn, ó lè fi ọmọ sínú ọmọ 12 years old tó ti kọ́kọ́ lọlé ọkọ, tó ti fẹ́ bàbá 90 years old. Jésù fúnra rẹ̀ kò ní problem láti gba inú ọmọ 12 years old jáde. Yàtọ̀ sí pé ó impregnate ọmọ yẹn, ó tún jẹ́ káwọn èèyàn máa bad mouth ọmọ yẹn, ó sọ ọmọ yẹn di alágbèrè nínú ìlú. Ṣeṣẹ́ gidi ni Yahweh ṣe yẹn? Isaac fún rẹ̀, bàbá 40 years old ni tó fẹ́ Rebecca ọmọ 3 years. Àníṣe in tó yẹ ká kọ́kọ́ wò ní pé kí ni èjì àwọn ìyàwó àwọn prophet tó ti wá sáyé.
Ah, mùsùlùmí ò ní ronú. Ẹ ó dùn pé obìnrin ló ń sọ̀rọ̀ yìí. Àkọ́kọ́ náà yíyan kọ́ bí lọ́ọ́ pé ṣé ìwọ fúnra rẹ tó o lè fi ọmọ rẹ ọmọ ọdún 9 fún wèrè olóko jàngànà kan kó a máa rọ́ńbá jiná tù? Ó wá ń sọ̀rọ̀ ní ìsìn wípé ó fẹ́ máa fi Bible compare wípé Isaac gan, Jacob gan. Mọ́ kó sọ̀rọ̀ kẹlẹ́ pé ẹni Muhammed fẹ́ wá last prophet láti correct errors táwọn ẹ̀ make ni. The same thing táwọn Christian náà sọ nìyẹn. Christian ò bọ jàjà kankan. Àwọn Christian sọ fún pé gbogbo àwọn ìpẹ́ láyé ìgbà yẹn nínú òfin láíláí ẹ̀ wọ́n láwọn nínú Christian sọ pé àwọn nínú New Testament and Old Testament. Wọ́n ní nínú Old Testament yẹn, àwọn òfin kan wà ń bẹ̀ bí òfin tí ò da. Wọ́n láwọn ò tẹ̀lé Old Testament yẹn. Wọ́n ní Jésù gangan làwọn wá tẹ̀lé. Ìwà tí Jésù bá wù tí ò da ló yẹ kó o fi bú Christian, torí gbogbo òfin yẹn, májẹ̀mú tí ò da yẹn, wọ́n ní Jésù wá correct errors yẹn. Sẹ́yìn kí báyìí náà ṣe ní Muhammed wá correct errors gbogbo prophet tó ti wá náà nìyẹn. Tó bá fẹ́ compare behaviour, ẹ wà compare behaviour Jésù táwọn tẹ̀lé àti behaviour Muhammed tẹ̀yìn tẹ̀lé. Nítorí ẹ kó compare nìyẹn tó tẹ apá ẹ lọ́pọlọ. Jesus táwọn tẹ̀lé ń sìn kò fẹ́ ọmọ ọdún 9, kò bá sùn lọ́dún 8. Ẹ ẹ̀dẹ̀ lè mú Christian kankan kó ní kẹlẹ́mọ fún ọdún 8, kó ní kẹlẹ́mọ fún ọdún 6, ẹ̀ lè rí kí wọ́n sọ, torí pé Jesus làwọn tẹ̀lé. But ẹ̀yin tẹ̀yìn tẹ̀lé Muhammed, torí pé Muhammed yìí yẹn fẹ́ ọmọ ọdún 8, ọmọ ọdún 6, ní tó kó bọ̀ ní lọ́dún 9 lẹ́yìn náà ṣe ń ṣe. So ó wá fẹ́ condemn act àwọn Christian, ó wá lọ sọ̀rọ̀ Old Testament. Táyé pé according to Christian, mistake Old Testament yẹn gan Jesus wá ṣe. Táyé pé àwọn Christian dẹ̀ ni Jesus yẹn wá ń tẹ̀lé. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ yìí náà ṣe sọ pé ẹ àti dá Abrahamu, àti dá Isa, àti dá Musa, ṣùgbọ́n Muhammed wá lè òjíṣẹ́ gbẹ̀yìn tẹ́mi tí mi ò ní wá lẹ́yìn rẹ̀ mọ́. Nítorí nípasẹ̀ díẹ̀ yìí, Muhammed o lẹ gbúdọ̀ tẹ̀lé. Bẹ́ẹ̀ ni ẹ̀sìn mọ́ sọnù. Wá fẹ́ condemn tiwọn, wá lọ́ mọ́ àwọn tí wọn ò tẹ̀lé. Sọ̀rọ̀ ń bọ̀pọ̀lọ́ mu, sọ̀rọ̀ ń bọ̀pọ̀lọ́ mu. Wọ́n á ní ẹ wọ́n lọ mú Rebecca, wọ́n gbóyún ọmọ ọdún 3, wọ́n gbé sínú Mary. Kí lẹ́fídẹ́ǹsì ẹ̀? Ǹjẹ́ Jésù bọ́ ọmọ ọdún 3 sùn? Ṣé Jésù bọ́ ọmọ ọdún 6 sùn bíi ti Muhammed? Tó mọ ẹ mọ̀ fi jáyín compare Christian. Ó Christian ó tẹ bá fẹ́ tẹ fẹ́ mọ ní tí ìwé wọn preach fún wọn, ẹ lọ wo inú wa wọn. Nínú wa Christian, ẹ rí tí ìwé wọn preach fún wọn bẹ́ẹ̀. Nítòótọ́ àwọn náà máa ń fẹnu tàbùkù ṣẹ̀ṣẹ̀ o, torí gbogbo ẹ̀sìn àjòyè ẹ̀sìn méjì ní fẹnu tàbùkù ṣẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n nípa ìwà jẹ́jẹ́, àwọn ìwúwa ẹja apá, ẹja apá, ẹja apá, tí a fẹ́ gbọ́ pé Christian wúwa ẹja apá, bóyá ní Old Testament náà ti wù ẹja apá. Action náà dẹ̀ ni wọ́n ní Jésù àwọn wá correct, gẹ́gẹ́ bí Muhammed sí náà ti wá correct action àwọn Abrahamu tó ti lọ, pé òun náà jẹ́ wá as last prophet. Tí a fẹ́ compare, ẹ compare Jesus and Muhammad, ẹ compare lifestyle wọn, kọ́ ẹ wá fi compare ara wọn. Ìwọ wá gbẹnu gbalagbala kẹ ìbéèrè tó mọ béèrè ni pé kí ló dé tí Rebecca náà, tí Abrahamu náà tó bọ́ kíní kan dì kíní kan. Ṣé Abrahamu lẹ́yìn tẹ̀lé? Ṣé Jacob lẹ́yìn tẹ̀lé? Sáwọn tẹ̀yìn tẹ̀lé nìyẹn? Ṣé Muhammed lẹ́yìn tẹ̀lé? O ẹ mùsùlùmí, orí yín ṣe kú tó báyìí, ẹ wà sọ̀rọ̀ Muhammed mọ́ báyìí. Mistake tí ẹ láwọn Jacob ṣe, mistake tẹ láwọn Isaac ṣe.
Tẹ láwọn Mẹ́sàkì ṣe mistake táwọn yẹn ṣe, tẹ wá sọ wípé Jesus and Muhammad ló wá correct ẹ̀, wípé Jesus and Muhammad yẹn, àwọn ò ṣe mistake rárá tiwọn o, ìwà tí wọ́n wá lẹ́mọ̀ tẹ̀lé. Inú ìwà tí Muhammad yìí tí ò ṣe mistake rárá yẹn láti wá rí pé ó bá ọmọ ọdún 9 sùn. Ẹ lọ́rọ̀ Muhammad tí yóò ṣe mistake rárá, òun dẹ̀ lòdì tó. Muhammad is the best man in the whole world, is the best man of mankind, àbí wọ́n lè mọ̀ pé ó wá bọ́ ọmọ ọdún 9 sùn. Ẹ wá fẹ́ condemn ìwà tí Muhammad wù, ẹ wá lọ bá wọn Mesaki, Isiaki, ẹ Jacob. Ẹ jẹ́ n gbọ́ síwájú.
Àwọn wọn máa ń béèrè pé Prophet Muhammad, ẹni ẹ lè emulate ẹ, ó ní aṣíwájú fáwa mùsùlùmí. Of course, nítorí pé kò ń ṣe pé éèjì yẹn gangan ni wọ́n ní káwa mùsùlùmí mú word for word. Èyí tí wọ́n tà ń àgbọ́yé gbogbo éèjì ìyàwó Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ó ní pé.
Ẹ jẹ́ n gbọ́ o, ẹ jẹ́ n gbọ́ o, ẹ mọ̀ gbọ́ o. Ó ní èjì yẹn, ó ní kéde pé èjì yẹn gan ní káwọn mùsùlùmí ó mú láti máa fẹ́yàwó. Ah, sórí eléyìí ti kú ni. Nǹkan sọ pé lóbìnrin yìí o. Ok, prophet yìí fẹ́, ó ń bọ́ ọmọ sùn lọ́mọ ọdún 9. Ó wá ní kìí ṣe èjì yẹn, ó wá ní èjì yẹn tí prophet ṣe yẹn, mo ò fẹ́yìn mùsùlùmí yòókù. Ta ni rògbòdì ẹ̀yìn? Muhammed ṣe nǹkan, wá ní kò ní kẹ́yìn mùsùlùmí yòókù ó ṣe. Kí náà pè súnà? Ṣebí gbogbo wa tí Muhammed wù lẹ́pàpọ̀ lẹ́ ń pè súnà. Nígbà tí ọmọdé yín wá wùwà tó wá sọ pé mo ò ní kẹ́yìn ó ṣe. Ah, obìnrin lẹ́ni tó sọ̀rọ̀ yìí o. Ah, eléyìí yóò gbádùn. Gbogbo ọmọdé yín wùwà kan, ó wá ní kò ní kẹ́yìn ó ṣe. Ó kọ̀ wùwà yẹn, ó fi káàṣì fún un. Role model yín Muhammed ló lè wùwà bàjẹ́, àbí ẹni tó ń wùwà bàjẹ́ wá kẹ́yìn níwà gidi, gbé sọ́rí, gbé sí dèdè làkàì. Ẹ jẹ́ n gbọ́ wájú.
Ànábì tẹ́rì yẹn, as a young guy, ó fẹ́ widow níyàwó, ó fẹ́ divorcee níyàwó, ó wá fẹ́ wúndíá níyàwó. Pàtàkì tá a fẹ́ mú bẹ́ẹ̀ nìyẹn. Ok, ní Arab ń gbà nígbà tánàbí wà láyé ńgbà náà, inú tent lànàbí wa Muhammad sallallahu alaihi wasallam ń gbé. Wọn ní ilé tó ní tó jẹ́ block báyìí. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín: ṣáwa mùsùlùmí gbénu ilé block lẹ́ni ni? Ó wà.
Àdó dákẹ́, ò mọ tó ń sọ, dákẹ́, ó dákẹ́. Ó lànà bíi ó fẹ́ múndíá, ó fẹ́ kinní kan, ó fẹ́ divorce Zainab, ìyàwó ọmọ rẹ̀ tó gbà ńkọ́? Ṣé yẹn divorce kò tó fẹ́ ni? Gbogbo àwọn ìyàwó tó gbà tó fún ní apá ẹran jẹ lójú ogun, ṣé yẹn divorce kò tó fẹ́ ni? Ó fẹ́ múndíá, ó fẹ́ divorce, tá wá ló ránṣẹ́ kó mọ fẹ́ yàwó kiri. Èyàn enjoy pleasure ara ẹ̀, ó enjoy ara ẹ̀, èyàn enjoy ara ẹ̀. Ìwọ wá sọ di o tí ó wá máa fi, ó wá fẹ́ máa fi yẹn, ó wá tún fi yẹn praise ẹ̀. Yẹn dóbò kiri. Ìwọ fúnra ẹ̀ tẹ̀sán online, how many wives ni ànábì ní? Àwọn olólè 11 wives. Ó tún ní two concubine, ó tún lálẹ́ méjì. Ó dẹ̀ sí fún yọ̀dá Muslim, ó lẹ̀ gbúdọ̀ ní ju, ó lẹ̀ yọ̀dá Muslim ẹ̀ gbúdọ̀ ní ju ìyàwó mẹ́rin lọ. Òun dẹ̀ 11. Ìwà àbàyẹ̀ tó wo tún wá fi ń praise ẹ̀. Ó wá sọ síwájú, ó wá sọ pé ẹ ṣé bínú tent lànà bí gbé kí táwọn náà ti mọ gbénu tent ọ, kí táwọn èèyàn mọ sọ̀rọ̀ báyìí. Ó ní torí pé ó ẹsẹ̀ gbọ́, ó ní torí pé ṣé bínú tent lànà bí gbé, ó ní kí mùsùlùmí gbénu tent. Àwọn mùsùlùmí tí ń gbénu tent kò jà wọn pọ̀jà yìí tẹ̀ ń gbélé alámọ̀ lọ, tẹ̀ ń gbélé ilé bíríkì lọ sí north. Ẹlòmíì ò tiẹ̀ nílé rárá nínú àwọn mùsùlùmí. Òsì lòdùn sí Islam ju òsì. Tẹ́yìn bá fẹ́ sí Islam, kó sì kó báyà múlẹ̀ dáadáa. Ó ló fi di gbogbo òrùn kí lásìkò ẹ̀, ó rí eléyìí kú lásìkò ẹ̀, ó rí eléyìí lásìkò ẹ̀. Tẹ́yìn bá fẹ́ sí Islam, kó sì kó báyà múlẹ̀. Wá ní ṣebí inú tent lànà bí gbé, pé táwọn èèyàn gbénu tent lọ sí new site. Àwọn kan wọ́n kàrà kan ilé lápá kan, no window, no tiles, no pé wọ́n wọlé. Ṣe bá gbàdá ẹ ṣàmọ̀ lágbára Gabriel tó mọ́ gbé wọn wá. Ẹlòmíì kan kan yàrá kan, kò ní window, kò ní yẹn kan, ó sì ń sun bẹ̀. Kí lèyìn fi yàtọ̀ sí canopy? Ó lẹ́yìn mùsùlùmí, ẹ̀yin ló sì mọ́ sunu canopy. Ọmọ mùsùlùmí tó sunu canopy, ọmọ mùsùlùmí tó sáyẹ bíríìjì, mùsùlùmí tó sunu mọ́sálásí tí ò nílé tí ó sùn kọ́, ṣé kó wá ní canopy tara tiẹ̀ sí òbẹ́ta ni? Gbogbo ọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ, àwa ti ronú kọjá abẹ, a ti ṣèwádìí kọjá abẹ, a ti ṣèwádìí kọjá gbogbo ọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ. Ṣé mùsùlùmí tó wá lówó ní ó kọ́lé bíríkì lágbàáyé lónìí? Mùsùlùmí ló sì pọ̀ jù. Dẹ̀ndẹ̀rìn òpònú kọ mú bẹ̀rọ̀ ọmú ẹ̀bí iṣu.
Lọ́dọ̀ yín náà, Jésù ọmọ Mọ̀ríámọ̀, Jésù ọmọ Mary kò ní ìyàwó láyé tó fi lọ.
Kò bá obìnrin sùn according to gbogbo àwọn àkọọ́lẹ̀ tá a rí nínú Bíbélì yín. Ẹ jọ̀ọ́, ṣẹ́yìn Christian máa bóbìnrin sùn lẹ́nìí? Ṣé ẹ máa fẹ́ yàwó? Ẹ tún máa kódà Jésù tún sọ yí pé ẹni tó bá ti divorce, ẹ tún gbọ́dọ̀ fẹ́. Jésù ní ẹ má fẹ́ obìnrin tó bá divorce. Ṣé ẹ máa fẹ́ obìnrin tó bá divorce? Ó ní tẹ́ ẹ bá fẹ́ obìnrin tó bá divorce, ó lágbèrè lẹ ṣe lórí ara yín. Ẹ ń fẹ́ obìnrin tó bá divorce lẹ́nìí. Ìta fẹ́ rí gbámú bẹ́ẹ̀ nìyẹn. Ìta fẹ́.
Ṣé ẹ̀ ń gbọ́? Ó ní Jésù pé kò fẹ́yàwó. So age tí Jésù kú yẹn, bí age of 33, o tí lè sọ bí yóò fẹ́yàwó kò ní fẹ́yàwó, àbí kò láti 40 years, o lè sọ bí yóò fẹ́yàwó kò ní fẹ́yàwó. Bí aṣa tó gbé jáde náà ní ló fi jẹ́ kó pẹ́ marry. Nígbà yẹn dẹ̀ ni àwọn ọkùnrin ìgbà yẹn máa ń pẹ́ marry. So kò dẹ̀ sí fún àwọn yòókù ẹ̀, kò dẹ̀ sí fún àwọn ọmọlẹ́yìn ẹ̀ pé kó má fẹ́yàwó. So o lè fi yẹn condemn ẹ̀ ipò tó pé Jésù fẹ́yàwó káwọn ọmọ yòókù mọ́ fẹ́yàwó. Age tó kú yẹn, ó kú 33. So wọ́n dẹ̀ máa ń pẹ́, àwọn ọkùnrin máa ń pẹ́ fẹ́yàwó gbà yẹn. So o lè sọ fún wa bóyá yóò fẹ́yàwó àbí ò ní fẹ́yàwó. Kò dẹ̀ wá sọ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé kó má fẹ́yàwó. So kò sọ̀rọ̀ mbẹ́ yẹn. Ṣé ń gbọ́ wájú ẹlẹ́nu wọ́yọ̀wọ́yọ̀.
Rí gbámú bẹ́ẹ̀ ni pé ànábì fẹ́ wúndíá, ó fẹ́ divorce, ó dẹ̀ fẹ́ widow. Simple simple knowledge òun ló wà nínú ọ̀rọ̀ yìí tẹ́ ẹ dẹ̀ fail láti understand. Tẹ́ ẹ wá ń pariwo age, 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 age. Ó dáa, kí ni age Mary? Ṣé Mary ò kí ń ṣe? Okay, as a matter of fact, Jésù gangan fún rẹ̀, Ọlọ́run lẹ pé Ọlọ́run ọbẹ̀ yìí. Christian kò ní problem láti gbanú under age jáde. Kí wàá ní problem yìí pẹ̀lú prophet? Tálùkùrán tún sọ yìí pé èèyàn ni Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ọlọ́run ni Jésù jẹ́ fẹ̀yìn náà. Number two nìyẹn. Number three tó wá ṣe pàtàkì ẹ̀ jù, wọ́n máa ń lo the word PDF fún Prophet Muhammad sallallahu alayhi wa sallam. Kí ni ìtumọ̀ PDF yìí? Ìgbà tí mo lọ yẹ̀ wò, ẹ̀yin brothers and sisters mi, ẹ̀yin náà lọ yẹ̀ wò, wọ́n lẹ́ni tó bá ń gain pleasure látàrí pé mi máa fẹ́ ọmọ kéékèèké. Mo máa wo pattern ìgbésí ayé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, mi ò máa rí pattern ọmọ kéékèèké nínú life ẹ̀. Ṣé ẹ ti wá rí pé ẹ ti ta pọpọlọ ara yín? Aisha nìkan ló jẹ́ wúndíá tá ànábì máa fẹ́. Widow, divorcee lẹ́ẹ̀màbà nínú gbogbo àwọn ìyàwó ẹ̀. Kò má Aisha mà nìkan ni wúndíá. Nígbà tẹ́ bá wá lo the word p word fún Prophet Muhammad sallallahu alayhi wa sallam tí ò dẹ̀ sí pattern ẹ̀ ń bẹ̀, ṣe rí pé ẹ̀ ń takò òdodo ni?
Nígbà tí wọ́n lo PDF fún Muhammed, tí wọ́n sọ wípé ẹ ní gbogbo ìyàwó tó fẹ́ tó bá sùn, Aisha nìkan ni PDF yẹn work fún, kò work fáwọn yòókù, àbí? Ok, generally, tí wọ́n bá mú olè ń sìn, kí wọ́n bá mú olè ń sìn ipò jalè, kó wá ní ẹ dákun, ẹ fi mí lẹ̀, ẹ fi mí lẹ̀, ṣebí kan tí mo gbé náà ní ń gbé rí. Ó yá, tàbí kó mú yàn kan pé ó pa ẹnìkan, kí á déwájú adájọ́ pé ẹnìkan náà mo sì parí o, adájọ́, ẹ dákun, ẹ tú mi lẹ̀ o. Gbé ọ̀rọ̀ yẹn sínú làákàyè rẹ o, tó mọ̀ pé ẹ̀yin náà mọ̀ ronú ẹsẹ̀, ẹ̀yin náà sì padà tún gbọ́. Wá ní ẹ nínú àwọn ìyàwó PDF yẹn kò yẹ kún lò fún ànábì sàlàlà sàlà, torí pé ẹnìkan péré ló bá ṣe PDF fún. Ìbá àbẹ́ nìkan ṣe PDF, ìbá àbẹ́ bí ẹ̀ mẹ́fà ṣe RIP, ó sá ti ṣe. Bẹ́ẹ̀ bá jalè lẹ́ẹ̀kan, bó bá daṣọ àná borí, aṣọ àbùkù, aṣọ ẹ̀tẹ́ lọ́dà bóra. So kí wá ní kí ni wọ́n fẹ́ fi jẹ́ ká mọ̀ pé ẹ̀ẹ̀kan péré tó bá ọmọ ọdún 9 sùn nù, àbí bí ìbá déwájú ilé-ẹjọ́ wọ́n á yẹ pé kí lẹ ló ṣe, ó pààyàn ni, adájọ́ ní kí ni fún di èyí àjọ ẹ̀wọ̀n ń gbére àbí wọ́n lọ yẹgi fún ọ, torí wípé ó yóò ní iye èèyàn tó ti pa táàrí èyí táàrí la fi dán ọ lẹ́jọ́ yìí. So Muhammadu yín PDF àbí PDP mọ̀ pé PDF ni o, pedophile ni Muhammadu yín.
Ẹ̀rí pé èèyàn burúkú ni yín, ẹni bí dẹ̀ ni yín. Alẹ́ ni tílé ẹ̀ bá jẹ́ glass kò gbọ́dọ̀ máa ju òkò. Ẹni tílé ẹ̀ jẹ́ glass kò gbọ́dọ̀ máa ju òkò. Ẹ wá bá wa yanjú ọ̀rọ̀ Rebecca 3 years old sí bàbá 40. Ẹ bá wa yanjú ọ̀rọ̀ Joseph 90 sí Mary under 12, torí 12 ló lóyún Jésù. Ọlọ́run yín gbà tí ò bá ní problem láti gbanú under age wa, èèyàn lànàbì, kí wá ní problem yín pẹ̀lú ẹ̀?
Ó ní ẹ̀wọ̀n gbọ́, ó ní ẹkún máa yanjú ọ̀rọ̀ Rebecca, ọ̀rọ̀ Joseph, káwọn Christian bá wọn yanjú ẹ̀. Ṣé Christian sọ fún pé àwọn tẹ̀lé Rebecca? Wọ́n tẹ̀lé sọ fún pé àwọn tẹ̀lé Joseph? Ànábì yín kọ́ ló dé lórúkọ gbogbo ẹ̀ pọ̀, ó wá léèyàn lànàbì. Ẹ ayé pé àwọn olórí búrú àwọn pípù ni.
Ó wá ní èèyàn lànàbí definitely, torí pé ànàbí jẹ́yàn ló ìjẹ́nìyàn ló gbé ló fi lọ bọ́ ọmọ ọdún 9 sùn. Dájúdájú, àwọn tí wọ́n bá ọmọ ọdún 9 sùn ní ìsìn náà báyìí, tí àwọn ìjọba ní wọ́n lọ pa kún yẹgi fún, kò yẹ kí ìjọba ní wọ́n, yẹ kí ìjọba ní wọ́n dá wọn sí ni. Ṣebí èèyàn làwọn náà. Ẹni tó lọ jalè, tó yìnbọn mọ́yàn, tó pààyàn, ó yẹ kí ìjọba dá wọn sí ni. Ṣebí èèyàn làwọn náà. Ó lè yẹn lànà bíi torí pé ó jìyàn náà ní èjìyà, èèyàn náà ló bá sùn. Èèyàn lànà bíi ìpè so ara lè gbé àbí ọmọ rẹ, ọmọ tiẹ̀ náà láṣẹ lọ́wọ́ Olódùmarè, ọmọ rẹ ọdún 9, ọdún 6, ẹnìkan náà wà bá sùn. Tó bá ti wá bá sùn, ó wà ní ẹ filẹ̀, èèyàn ní ara ló gbé ẹ pa ẹ̀kan ní àsìkò ni èrè.
Ẹ̀kọ́ tá a dẹ̀ fẹ́ kọ́ lára ẹ̀ ní pé ẹ lè fẹ́ widow, ẹ lè fẹ́ divorcee, ẹ dẹ̀ lè fẹ́ wúndíá. Kò ń ṣe gbogbo nǹkan tí ànábì bá ṣe la máa ṣe word to word, word for word, word for word, pé dandan dandan ẹ máa béèrè foolish question. Ṣẹ́yìn náà lè fọmọ ọdún 9? Ṣé ẹ lè fọmọ yín lọ́mọ lọ́mọ ọdún 9? No, ẹ̀kọ́ tá a fẹ́ kọ́ ni wúndíá ń bẹ̀ yẹn. Àwọn aráàbù gbénu ilé tent, ṣáwà ànábì gbénu ilé tent, ṣáwà ń gbénu ilé tent mọ́lẹ̀ ni wọ́n ànábì gun ẹṣin.
Tí ẹ rí gbogbo ẹ olólùfẹ́ wa tẹ́wọ́ káàkiri àgbáláyé, tẹ́wọ́ wò ní fọ́ tẹ́wọ́ gbọ́dọ̀ ní láṣẹ lọ́wọ́ Olódùmarè. Mo kàn mú fọ́nrán yìí wá láti jẹ́ ká ẹ mọ báwọn èèyàn ṣe ń ronú ni. Ẹ gbọ́ ọ̀rọ̀ tó sọ, wọ́n wá fẹ́ mọ fi ìwà àwọn Jákọ́bù, jẹ Jọ́ọ̀nù, àwọn tó ti lọ, wọ́n wá fẹ́ mọ fi condemn, wọ́n wá fẹ́ mọ fi compare ìwé ànábì tí wọ́n lára ànábì lò ẹ lò ló dáa jù nínú. Wọ́n tún wá ń tẹnu dọ́dọ̀ àwọn Christian, Jésù ó ṣe gbá kan, ó ṣàwò kan. Ẹ bó ṣe wá ronú, ó lè yè lànà bíi ara lè gbé e, ara ó sì gbẹ́ nìkan náà wá kọ́ lọ́mọ tiẹ̀ náà lọ́dún 9 sẹ́, ara ó gbé. Ẹ mọ àwọn ilé ìmọ̀ tí wọ́n wọ́n ti kó ọpọlọ kúrò lórí àwọn eléyìí, kò sọpọlọ lórí wọn mọ́, wọ́n ti kó ọpọlọ kúrò, wọ́n ti kó ọpọlọ kúrò. Ah, ìwé mọ́ Yorùbá wọ̀ yẹn ládé, àwọn tí ń balẹ̀ wa jẹ́ ni o. Àwọn tẹ́ nǹkan ọmọ yín fún kó ọmọ kó wọn kéwú, ẹ wò ní o, ẹ wò àwọn ni o. Wọ́n ní orí àgbàlagbà oní fún ọlámọ̀ràn ọmọdún tó ṣe dàgbà. Láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ fọ́ ìtẹ́bí wò ní fọ́ ìtẹ́bí gbà ò ní di láṣẹ lọ́wọ́ láṣẹ lọ́wọ́ fa. Iléeṣẹ́ Renix, ògùn wá sì ń ta wàtìwàtìwàtìwàtìwàtìwàtì tí àwọn èèyàn sì ń lo ògùn wọn lọ́rọ̀ kan ọ̀jọ̀kan, tí wọ́n sì ń jẹ́rìí sí agbára ewé àtegbò láti iléeṣẹ́ wọn. Bàbá ara nìkan àbí ààrẹ alágbàtà àbí àwọn nìkan tẹ́yìn náà fẹ́ mọ gba ògùn, tẹ́yìn fẹ́ mọ supply ẹ̀, nọ́mbà tẹ́ pé wọ́n sí olówó àlòjù fúnra yìí láṣẹ lọ́wọ́ Olódùmarè ló tẹ́ fún wò ní fẹ́ tẹ́ gbọ́n láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ fa lókè alẹ́ làbọ̀ bẹ́ẹ̀ làbọ̀ yìí làbọ̀ yìí bọ́ ṣiṣẹ́. Èsì Ifá, iléeṣẹ́ Renix la wà fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń pè wá lórí àìlera lọ́jọ́ kan ọ̀jọ̀kan láti ní ká wá sí iléeṣẹ́ Renix ká tó béèrè pé èwo ni wọ́n nílẹ̀ táwọn olólùfẹ́ wa tí wọ́n lè jàǹfààní.
Ẹ ṣé olóòtú. Orúkọ mi ni Oyinkanṣọ́lá láti iléeṣẹ́ Renix Reshape Limited. Ní iléeṣẹ́ Renix Reshape Limited, a ní Fresh Mind Tea àti All Purpose Tea. Fresh Mind Tea àti All Purpose Tea kò ṣe má ní ní iléeṣẹ́ Renix Reshape. Ó ń ṣiṣẹ́ fún ìdọ̀tí ara, èyí tí àwọn olóyìnbó pè ní cholesterol. Ó dẹ̀ wà ní onígbẹrẹfu àti ní olómi. Bákan náà, a tún ní Túndé Kit. Kí ni Túndé Kit ṣiṣẹ́ fún ní iléeṣẹ́ Renix Reshape? Renix Reshape tún dá àrà ọ̀tọ̀ sílẹ̀ fún Túndé Kit fún ìwọ tó bá ní ìdíwọ́ ìdìnà ní ìdí iṣẹ́ àbí ní ibi iṣẹ́ àbí ní ìlú òyìnbó tí iṣẹ́ ò lọ déédé ní ìlú òyìnbó tó wà, àbí tí visa ò tí ready ní Nàìjíríà àbí ní ìlú òyìnbó, wá fún Túndé Kit. Túndé Kit ní ẹ̀rọ ìdíwọ́ tàbí ìdìnà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí ẹ bá ní. A tún ní Black Charcoal mouthwash. Black Charcoal mouthwash wà fún ẹni tí ìwọ tí wọ́n bá ní akokoro ní ẹnu, tàbí ìwọ tí wọ́n bá fẹ́ kí eyín ẹ kó mọ́, tàbí ìwọ tí ẹnu ẹ bá ń rùn. Black Charcoal mouthwash ní ẹ̀rọ ẹ̀ ní iléeṣẹ́. A tún ní àrà ọ̀tọ̀ Man Booster Kit fún ìwọ ọmọkùnrin tí o bá fẹ́ tẹ́ ìyàwó ẹ lọ́rùn tàbí o fẹ́ tẹ àtẹ̀kànlẹ̀. Man Booster Kit ní ẹ̀rọ ẹ̀ ní knockout combo. Ó wà ní onígbẹrẹfu, olómi àti onítì. Ìwọ tí o bá ní ìfúnpá gíga ní BP Knockout Combo wà fún. Ẹ kàn sí wa ní iléeṣẹ́ wa ní Renix Reshape. Renix tún pèsè fibroid ease wà fún ọmọ obìnrin tí ó bá wá ọmọ, àbí ìwọ tí o bá ní ìjú, fibroid ease ní ẹ̀rọ ẹ̀ ní iléeṣẹ́ Renix Reshape Limited.
Tí a pè ní Ren Diabetes tea àti Ren Diabetes capsule tí à ń lò fún ìtọ̀ ṣúgà Reshape. A ní oògùn fún àwọn bàbá wa nílé tí wọn ò lè ṣe déédéé àbí tí nǹkan ọmọkùnrin wọn tó ti dẹnu kọlẹ̀. Òun ni à ń pè ní ìdákọ́lẹ̀ kit ni a ní ní olómi, a dì sí ní onípọ́dà, bẹ́ẹ̀ sì dẹ̀ ni ó wà ní oníkóró ní iléeṣẹ́ Renix Reshape.
Ní àkótán, Ní iléeṣẹ́ Renix, bí a ṣe ń tọ́jú àìsàn ti ara, bẹ́ẹ̀ náà ni a ṣe ń tọ́jú àìsàn ti ẹ̀mí, which is spiritual problem. Fún ẹ̀yin tí ẹ bá ní ìdojúkọ kọ̀ọ̀kan tàbí méjì, ẹ kàn sí àwọn nọ́mbà tó ń ṣò lójú screen yín.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí iléeṣẹ́ Renix Reshape lórí àwọn ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ wọ̀nyí: +1 832 898 9610, tàbí ìwọ tó bá wà lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ lè pè +234 810 669 7156.
Renix Reshape, ìlera rẹ ló jẹ wá lógún o.